I want to become rich.
Amen.
I want to become rich.
Amen.
You want to become rich. That door will be open for you today.
Amen.
Lift up your hands.
Supposed to be 5-5-2.
God have mercy
Yes, because they're going to play penalty against us, and we are going to play penalty against them too. So nothing to panic and nothing to cry. So they know, and then we should pray hard because there's a gang up around the referees. We cannot predict the referees, but the whole world is watching.
God have mercy upon us.
African Cup of Nations that we are following. I told them from the beginning that we are going to pick the trophy. We are going to carry the trophy, either rainy or sunny. And all the people talking about Morocco or no Morocco, Morocco is no match. They may score ahead of us. The referee may even allow offside to be a goal. But from there, we are going to meet up.
God have mercy upon us.
And we are going to make five goals out of them. We are going to humiliate them. Because we didn't want to score much in Algeria match. But the final will come between Senegal. Because Egypt, the Egyptian players, they are not tactical. They only use overlapping. And they look at the people, they cannot run like them.
God have mercy upon us.
So they use overlapping. So they cannot go through.
Quickly, NLT. I want everybody to read this with me. Very instructive. One, two, go. Wealth makes many friends. Poverty dries. Poverty dry. They run away from you. I will never follow a poor pastor. Never. Nothing will make me do it. Criticize me from now till tomorrow. I will never. I am Korede Komaya. I no go follow a poor pastor. I no go follow him. Never. Mama si abla andebo sigla kashegate. Lia sigla kash. Welcome to influence.
Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ràn eré ìdárayá, pàápàá ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Láìpẹ́ yìí ní orílẹ̀-èdè Nàìjíríà gbá bọ́ọ̀lù pẹ̀lú Morocco, tó sì jẹ́ pé Nàìjíríà fìdí rẹmi. Àìmọye yẹ̀yẹ́ ẹlẹ́yọkan èpìnì lójú òpó ayélujára tí wọ́n ń fi àwọn tí wọ́n ní ìránṣẹ́ Ọlọ́run làwọn, tí wọ́n ń fi wọ́n ṣẹlẹ́yà látàrí àwọn àsọtẹ́lẹ̀ kan tí wọ́n sọ nípa match, ìyẹn ìfẹsẹ̀wọnsẹ̀ náà, àmọ́ tí kò rí bẹ́ẹ̀. Ọ̀kan lára àwọn wòlíì tó sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ náà ti ṣeé ṣe kán bá pàdé lójú òpó ayélujára. Tóbi Fásùgbà ló kọ mi. Mo kí yín o, ẹ kú dédé àsìkò yìí. Kò mọ́ síbẹ̀ nìkan, bá a ṣe ń gbọ́ àwọn àsọtẹ́lẹ̀ ti bọ́ọ̀lù tó ń fìdí rẹmi, tó ń lulẹ̀, la tún ń gbọ́ táwọn pásítọ̀ kan, ṣé wòlíì kéèké àbí nǹkan ni wọ́n pe orúkọ ara wọn, táwọn láwọn ò ní tẹ̀lé ìránṣẹ́ Ọlọ́run tó bá tòṣì. Ṣùgbọ́n gbogbo àwọn ọ̀rọ̀ yìí lẹ́ẹ̀gbọ́ lórí ètò yìí. Mo kí yín, mo wà pẹ̀lú wòlíì Tèmítọ́pẹ́ Solomon. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí sà.
Yes sir, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun á wà pẹ̀lú yín, iléeṣẹ́ yín á máa lọ síwájú.
Àmín.
Mo kí gbogbo àwọn ènìyàn tó ń wò wá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé. Àánú Ọlọ́run yóò wà pẹ̀lú wọn.
Àmín.
Ojú rere Ọlọ́run yóò wà lórí ayé wọn lórúkọ Jésù Kristi.
Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Olúwa.
Àmín. Àsọtẹ́lẹ̀ bọ́ọ̀lù tí wòlíì Marcus Tibetan tí wọ́n gbé síta ló kù ọjọ́ péréte tí wọ́n Nàìjíríà àti Morocco gbá bọ́ọ̀lù, eléyìí tí wọ́n ti sọ bí ìdíje ọ̀hún yóò ṣe rí, àmọ́ tó jẹ́ pé ìgbẹ̀yìngbẹ́yìn àsọtẹ́lẹ̀ wọn lulẹ̀. Ọ̀rọ̀ yìí ó kọni lóminú torí ó fẹ́ẹ́ máa fi ẹrẹ̀ yí àwọn tí wọ́n pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run tọ́rọ̀ wọn yìí sì padà rí bẹ́ẹ̀ lẹ́yìn ọ̀pọ̀ ìgbà tán bá ti sọ̀rọ̀. Kí lẹ rò pé ó ń fà á? Ṣé n tó burú ni kí wòlíì kórìnà sí ọ̀rọ̀ bọ́ọ̀lù, àbí Ọlọ́run ò gbéṣẹ́ rán wọn?
Ìbéèrè tẹ́ bi mí jẹ́ ìbéèrè tó ṣe pàtàkì létí ọmọ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Tẹ́ bá rántí lọ́jọ́ tí ẹ ṣe interview pẹ̀lú mi kẹ́yìn, ìyẹn ni ọ̀ṣọ́ I don't tí mo fi sọ pé kò ní já síbi tí ọ̀pọ̀lọpọ̀, tẹ́ bá rántí pé kò ní já síbi tí ọ̀pọ̀lọpọ̀ retí pé yóò já sí, tí mo fi wá sọ pé tó Ọlọ́run ò ní já ṣìgbà pé àánú á fọhùn fún wọn, tí mo fi dá ọ̀rọ̀ mi lé ní ibẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹ sọ.
Ṣe rí, gẹ́gẹ́ bí ohun tí ẹ béèrè, ó ṣe pàtàkì kí ìránṣẹ́ Ọlọ́run mọ ohun tí a pè sí. Ó ṣe pàtàkì kí ìránṣẹ́ Ọlọ́run kó dúró sí ojú ọ̀nà. Ó ṣe pàtàkì kí ìránṣẹ́ Ọlọ́run kó ní ìfarabalẹ̀. Tó bá tí now, ọmọ Man U ni mí bí mo ṣe wà yìí. Man United fans ni mo jẹ́, tí mo máa lọ ń wo bọ́ọ̀ wọn, tí mo máa ń wo bọ́ọ̀ wọn lóòrèkóòrè. But bí mo ẹ mọ̀ pé mo nífẹ̀ẹ́ team mi, gbogbo ìgbà tó bá ń play, mi ò lọ wò pé kán fìdí rẹmi, mo lọ wò pé ká win ni. Tí n bá ń wò lé náà, mo wò pé ká win ni. But ṣé mo gbọ́dọ̀ wá sọ pé torí mo jẹ́ wòlíì kí n máa wá fi kàn máa kàn sọ pé Man U á na 2-0, á na 3-0, á na 4-0? Ṣé rí ohun tó wà níbẹ̀ ni wípé àwọn wòlíì yìí ti rí wípé àwọn èèyàn nífẹ̀ẹ́ ilé bọ́ọ̀lù púpọ̀. Then ọ̀pọ̀lọpọ̀ àtó ń ta tẹ́tẹ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n ti pọ̀ nídìí kinní yẹn, oríṣiríṣi tẹ́tẹ́, ká má polówó ọjà wọn bì, gbogbo ẹ̀ lóríṣiríṣi ló wà bẹ́ẹ̀ yẹn náà ní version náà ṣe.
Bet.
So ọ̀pọ̀lọpọ̀ gan dúró de àsọtẹ́lẹ̀ wòlíì. In fact, ẹlòmí, mo ti rẹ́ni tó pè mí rí náà, tó pè mí pé kí n fóun ní nọ́mbà Bàbá Ìjẹ̀bú.
Ah. Ṣé ẹ̀yin ò wá ní nọ́mbà yẹn lọ́wọ́?
Ah, mo sọ fẹ́ nìyẹn, mo ní wọn rán mi bẹ́ẹ̀. Mo ní mo àbẹ́ẹ̀ ni mo fún ẹnìyẹn, mo ní wọn rán mi bẹ́ẹ̀, mo lémi ò kí ń ṣe pé kó lọ máa gbàdúrà fúnra ẹ̀, tó bá rí nọ́mbà ó rí nìyẹn. So mo dẹ̀ ti rí ìránṣẹ́ Ọlọ́run tó ní òun gangan fúnra ara òun ti ta tẹ́tẹ́, òun máa lọ ta Bàbá Ìjẹ̀bú, Ọlọ́run lànà ẹ̀ kó máa fi bùkún fóun. So ohun tó wà ń bẹ̀ ni wípé, ṣe rí pé ká máa ṣe forecast lórí bọ́ọ̀lù yẹn. Lóòótọ́, kò sí nǹkan kan tí Ọlọ́run ò báyàn sọ̀rọ̀ lé lórí o, but ṣe rí ìpele tí prophetic òfin ní wà contaminated ni pé, mi mọ̀ bí mo ṣe fẹ́ sọ ní Yorùbá, your emotion, tí emotion yẹn bá ti wà attached sí nǹkan kan, ó possible kí prophetic eyes yẹn wà blunted sí kinní yẹn. Bí o ní torí ìfẹ́ ẹ ló máa borí ìfẹ́ tọlọ́run. So ọ̀pọ̀lọpọ̀ wọn, especially tó jẹ́ ọmọ Nàìjíríà, tó prophesy pé Nàìjíríà ó win, Nàìjíríà ó win, Nàìjíríà ó win, ìfẹ́ tán ní sí orílẹ̀-èdè Nàìjíríà ni wọn ò rí lè rí ohun tó yẹ kán rí. Ìfẹ́ yẹn ti ṣubú wọn lójú. Gbogbo nǹkan lọ́lọ́run lè fi hàn yàn, that is the truth. But àwọn tọ́lọ́run fi fún kan sọ, but a ti rí wípé mí pé àwọn kan ti ń sọ, wọ́n dẹ̀ rí pé ah, bọ́n ṣe sọ, wọ́n fi trend. Gbogbo àwọn prophet ń sìn, wọ́n fẹ́ máa lo football wípé tó bá ti di àkókò football báyìí báyìí ní ó win, wọ́n wá di èyí ṣe, èyí jẹ, èyí ò jẹ. Ẹ dẹ̀ rí wípé gbẹ̀yìn tó máa bí náà ni wípé wọ́n á máa fi ara wọn ṣẹ̀sín, wọ́n á máa tàbùkù ayé ara wọn. Mo fẹ́ káwọn èèyàn lọ ka Deuteronomy 18, kó bá bẹ̀rẹ̀ láti 11, òye ohun tó ń jẹ́ wòlíì ayé ọ̀pọ̀lọpọ̀. So wòlíì òkọ̀ọ̀kan dédé kan jáde sọ̀rọ̀. Mo ti rí ọjọ́ tó yẹ pé mo fẹ́ lọ wo bọ́ọ̀ Man U, ẹ̀mí Olúwa bá mi sọ pé ẹ fìdí rẹmi. Bẹ́ẹ̀ ni, tí mo dẹ̀ mọ̀ pé a máa rẹmi. Mo ti rí ọjọ́ tí mo fẹ́ lọ wo bọ́ọ̀ Man U, tólúwa sọ fún mi pé lágbájá ló máa score, ó dẹ̀ score. But ẹ wá imagine kí wá gbé sí pé kíní, ẹ rí i pé ọjọ́ kan, torí tẹ́tẹ́ ni, tẹ́tẹ́ làwọn èèyàn fi kíní ìta.
Ọjọ́ kan bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run ó mọ̀ọ́mọ̀ dojú tì mí ni. Ó kàn dàbí ìránṣẹ́ Ọlọ́run kan tí mo rí kíní wọn náà, tí wọ́n ní tó bá fi Lookman sí, Nàìjíríà ò ní borí. Ní first match, wọ́n fi Lookman sí, Nàìjíríà borí. Wọ́n tún wá padà sọ̀rọ̀ pé kíní kankan kan, wọ́n ṣàtúnṣàlàyé ara wọn. Síbẹ̀síbẹ̀, Lookman tún ṣáìn lọ́jọ́ yẹn. So àwọn kan wà tó yẹ pé gẹ́gẹ́ bí wòlíì, anybody tó bá ń ṣe nǹkan, ó gbúdọ̀ yẹra ẹ̀ wò. Ó gbúdọ̀, tó bá dẹ̀ rí àwọn èèyàn pè é ṣàkíyèsí, ó gbúdọ̀ check pé ṣé bí mo ṣe bẹ̀rẹ̀ ní lóòótọ́, ṣé bọ́lọ́run ṣe fẹ́ kí n ṣe mo sì ṣe ń ṣe. So bó ṣe rí nìyẹn.
Bó ṣe rí nìyẹn, pé ó ṣeé ṣe kó jẹ́ pé irú ti bàbá Tibetan báyìí, pé bóyá àwọn kan ti lọ bá wọn pé ọ̀rọ̀ tẹ́tẹ́, pé kí ni nọ́mbà tí ó jáde àbí nǹkan, pé ó ṣeé ṣe kó jòun ló jẹ́ kí wọ́n sọ̀rọ̀ àbí.
Ẹ ṣe mọ̀ pé gbogbo nǹkan ni wọ́n máa ń prophesy lé lórí. Gbogbo nǹkan náà máa ń prophesy lé lórí. So ẹ dẹ̀ rí i pé mo máa ń tẹnumọ́ pé gẹ́gẹ́ bí wòlíì, ohun tọ́lọ́run bá fún ẹ rí nìkan lórí, èyí tọ́lọ́run bá fún ẹ mọ̀ ló mọ̀. Ṣùgbọ́n wòlíì, àwa wòlíì Nàìjíríà gbàgbọ́ pé gbogbo nǹkan la mọ̀. All is well, kọ́lọ́run kù lọ́wọ́.
Ó dà, àwọn kan sọ wípé ọ̀rọ̀ bàbá Tibetan, pé tán bá sọ àsọtẹ́lẹ̀ báyìí, ah, wípé àwọn àsọtẹ́lẹ̀ wọn máa ń lulẹ̀ lọ rẹpẹtẹ. Àwọn míì sì ní àsọtẹ́lẹ̀ náà kò lè máa fi 100% mọ correct, pé àsọtẹ́lẹ̀ tí díẹ̀ bá ṣẹ, díẹ̀ lè má ṣẹ, wípé ṣé bọ́lá ń ṣe sọ pé kó máa rí náà nìyẹn sà?
Ẹ ṣe rí, àwọn nǹkan kan wà ń pa àsọtẹ́lẹ̀. Mo ti fi eléyìí example lọ́pọ̀ ìgbà. Ọlọ́run lè ẹ wo ẹni tí Ọlọ́run rán Isaiah lọ tó lọ sọ fún wípé ó Hezekiah pé kó múra ilé o, ikú yá o. Àsọtẹ́lẹ̀ kan nìyẹn pé ikú rè. At the end of the day, ikú rè dànù lórí ẹ̀. Ẹ jẹ́ ká imagine pé kò ń ṣe wòlíì tọ́lọ́run rán nígbà kó tó lọ sọ fún wípé ikú wà kọ́ ló padà rán sí wípé kò ní kú mọ́. Láyé tá a wà, wọ́n sọ wípé ìránṣẹ́ Ọlọ́run àkọ́kọ́ yẹn, wòlíì àkọ́kọ́ yẹn, pé wòlíì yẹn ò mọ̀jú kó máa rí ikú lọ. Ohun tó ti ṣẹlẹ̀ ní kọ̀rọ̀ tẹ́nìyẹn ti bá Ọlọ́run sọ̀rọ̀ tí Ọlọ́run fi wá padà ránṣẹ́, àwọ̀ ò ní mọ̀ yẹn. Now, ohun tó kàn wá ń bẹ̀ ṣe rí, prophetic jẹ́ nǹkan tó deep gan. Ohun tó wà ń bẹ̀ ni wípé at least gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, tí èèyàn mọ ohun tó Ọlọ́run pè sí, o bá give à ń ṣe Ọlọ́run, tí o give nínú 100%, tó o give at least 90 bọ́ sí, tó o dẹ̀ dá sí ohun tó yẹ kó o dá sí, then àfògo fọlọ́run, Ọlọ́run sì gbà fún ẹni yẹn. Ṣe rí ìdí tí àwọn èèyàn fi ń sọ̀rọ̀ sí wọn ni wípé wòlíì àbúdọ̀, àwọn ibìkan wà tí ó yẹ pé àbúdọ̀ ó bá a ṣe máa dá sí i, ó gbúdọ̀ létò. Ẹ wo wòlíì kan ní ṣé Venezuela ni, ó lọ pray fún president Venezuela tí Trump gbé. Ó lọ gbàdúrà fún pé ọ̀pá yìí ò ní ka ẹ, wọn ò ní jí gbé. Ó ṣàgbàdúrà yẹn, àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní gbé wòlíì yẹn pé lẹ́yìn àdúrà ẹ̀ ní Trump gbé, pé èké ni wòlíì yẹn. Ṣẹ́rí, ó ní àwọn nǹkan kan wà tó yẹ wípé wòlíì níran ta wà yìí kò kàn wá, àbùdọ̀ dá sí i. Ó níwọ̀nba ọtẹ́ a fi lè dá sí. Ara ẹ̀ ní ọ̀rọ̀ bọ́ọ̀lù, ara ẹ̀ ní ọ̀rọ̀ olóṣèlú. Ẹ̀ Lámákindé ló máa wọlé, tàmẹ̀dò ló máa wọlé. Ó ní limit tá a lè dá sí. Even gan, a lè rí end ibi tí kinní yẹn ń lọ, ṣùgbọ́n Ọlọ́run gbúdọ̀ fún wa ní ọgbọ́n láti gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀, because there are lot of things tó ṣubú òṣèlú. Nǹkan lè change in a seconds, in a minute. Ok, ẹ wo ìgbà tí Adeleke, ṣé Adeleke ni tó kọ́kọ́ díje, tí Omiṣore, tí bàbá Omiṣore kóbò fún Oyètọ́lá. Wòlíì kan sọ wípé Omiṣore ló máa wọlé nígbà yẹn. Wòlíì kan ní Omiṣore ló máa wọlé, tó dẹ̀ jẹ́ wípé at the end of the day, Oyètọ́lá ló padà wọlé. So ó ní àwọn nǹkan kan tó yẹ pé a gbọ́dọ̀ béèrè fún ọgbọ́n Ọlọ́run kárí báyìí. A nílò ọgbọ́n Ọlọ́run láti fi gbé e kalẹ̀. If not, tá a bá ń dá sí iṣẹ́ rí, bọ́ọ̀lù wà ń bẹ̀. Ara àwọn tó máa ń tètè tẹ́ ìránṣẹ́ Ọlọ́run, bọ́ọ̀lù.
Òṣèlú, ó máa ń jẹ́ kí ìránṣẹ́ Ọlọ́run tètè kàbùkù tí ò bá ní òye àti mọ bí ó ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn.
Àwọn ohun tá à ń gbọ́, àwọn ohun tí èèyàn ń rí, ó máa ń ní í ṣe, ó dẹ̀ máa ń nípa nínú ìgbésí ayé àwọn ẹ̀dá èèyàn. Ó máa ń bọ́ sínú ọpọlọ lọ́hùn-ún láti ṣiṣẹ́, tó túmọ̀ sí pé ohun tá a bá rí, ohun tá a bá gbọ́, ohun tá a ń wò, ó ní iṣẹ́ tó ń ṣe nínú ayé ẹ̀dá. Béèyàn bá gbọ́ orin míì, á jẹ́ orin àdúrà. Kódà ẹlòmíì ò lè gbàdúrà, ṣùgbọ́n tó bá ń kọ àwọn orin àdúrà tàbí tó ń gbọ́ àwọn orin àdúrà, ó lè ti bẹ̀rí ìdáhùn tó ń béèrè fún. Òun ló mú k'Àlàní Nightingale ṣe kinní kan. Orin wọn tí wọ́n pè ní Agbára Kọ́, ó ní àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ kan nínú eléyìí tó jẹ́ pé bó ṣe jẹ́ pé ó ṣòro fún ọ̀pọ̀lọpọ̀ láti gbàdúrà, ó ṣòro fẹ́lòmíì láti sọ ohun tó dáa sínú ayé ara ẹ̀. Orin yẹn gan bẹ́ẹ̀ bá ń kọ ẹ̀, máńgẹ́lì tó ń kọjá ó lè tibẹ̀ wá ṣẹ sínú ayé yín. Mi máa ń gbọ́ nínú mọ́tò, lórí ìrìn, ibikíbi tí n bá wà ni mo ti ń gbọ́ orin náà. Ẹ gbìyànjú láti lọ gbọ́ orin Àlàní Nightingale. Gbogbo social media handle wọn, Àlàní Nightingale lẹ́ẹ̀tẹ̀. Ẹ subscribe, ẹ like, ẹ kẹ́ comment, kẹ́ dẹ̀ share ẹ. Ẹ ṣeun. Ẹ jẹ́ kí n rántí ìgbà tí Tinubu náà fẹ́ ṣe ààrẹ. Ah, àwọn èèyàn ò jẹ́ agbádùn. Tinubu ò lè wọlé o, Tinubu ò lè wọlé o, Tinubu kọ́ ni ó wọlé o, àwọn ò rí Tinubu ń bẹ̀ o. Ṣùgbọ́n lónìí, ààrẹ Tinubu òun ló wà l'Aso Rock o. Anyway, ìyẹn jókòó bẹ́ẹ̀.
Tí ó tún padà ṣẹlẹ̀ kejì báyìí.
Ìyẹn tún rí bẹ́ẹ̀, ìyẹn lọ bẹ́ẹ̀. Wòlíì kan wà, wọ́n pè wọ́n ní wòlíì kéèké àbí nǹkan, ní social media làwọn náà wà. Àwọn tiẹ̀ bẹ̀rẹ̀ sí sọ wípé àwọn ò lè tẹ̀lé pásítọ̀ tí kò ló lọ, tí ò ní bọ̀jọ̀bọ̀jọ̀. Sà, kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ yẹn? Torí àwọn èèyàn kan náà ń sọ tiwọn àti ìyà tó kọ sí wọn. Ìyàwó ló kọ sí yín.
Ìyà tó kọ sí mi, mo fẹ́ káwọn èèyàn wo Deuteronomy 32 verse 15. Ṣe rí àwọn tá à ń sọ yìí, wọ́n ti jẹ, wọ́n ti yó, ara wọn ti kún fún ọ̀rá, wọ́n ti gbàgbé Ọlọ́run ìgbàlà wọn. Bó ṣe jẹ́ nìyẹn. Wọ́n ti jẹun, wọ́n ti yó, wọ́n ti gbàgbé Ọlọ́run ìgbàlà wọn. Ṣe rí gbólóhùn tí wọ́n sọ yìí, gbólóhùn tó ṣe àkóbá ńlá gbáà ni tí wọn ò bá mọ̀. Gbólóhùn yẹn, ó túmọ̀ sí wípé ṣé ìgbà tí àwọn bẹ̀rẹ̀, ṣé pẹ̀lú owó ńlá tán ní ìsìn náà fi bẹ̀rẹ̀? Àwọn tó tẹ̀lé wọn gbà yẹn, káwọn nìkan náà sọ fún wọn pé don't follow a poor pastor, ṣé wọ́n á dépò tí wọ́n dé lónìí? Àbí kò ní àwọn kan tó ṣùgbà wọn? Mo tẹ̀ rí fídíò wọn kan tí wọ́n tó wà ní orí àti bàbá ìmọ̀ ọ̀pẹ. Ẹni tó wà láti bàbá ìmọ̀ ọ̀pẹ, ṣé kò poor? Ó lówó lọ́wọ́. Ẹ dáhùn sá. Ṣó lówó lọ́wọ́? Àbúdọ̀ máa ẹ rí wípé àwọn ọ̀rọ̀ bíi pé èèyàn ti jẹun, ó ti yó, ó ti sọ owó di Ọlọ́run, ó ti sọ owó di wípé pẹ̀lú owó kò ṣe rí ọ̀rọ̀ yẹn jáde láti mammon spirit, ìfẹ́ owó, wípé owó táwọn ní, kò sí nǹkan táwọn fẹ́ táwọn ò ní lè ṣe, kò sí àrà tó wù wọ́n táwọn ò ní lè dá. So òun ló máa ń fà á tí ẹlòmíì fi máa ń sọ̀rọ̀ carelessly. Mo believe wípé ọ̀rọ̀ tán sọ ẹ̀, careless talk gidi ni. Lóòótọ́, tẹ bá tiẹ̀ fẹ́ sọ fáwọn èèyàn pé ìpọ́njú ò dáa, pé ẹ tẹ fẹ́ fi sáwọn èèyàn lórí wípé wọn ò gbúdọ̀ ní mindset ìṣẹ́ àtòṣì, ó níbi tá a gbúdọ̀ sọ̀rọ̀ dé, a gbúdọ̀ sọ̀rọ̀ débi wípé tí n bá wà ní irú ìsìn yẹn, ẹ mọ̀ pé èèyàn lè sunkún lọ léṣá. Bẹ́ẹ̀ ni pásítọ̀ tí ó sì ń tó téèyàn struggle pé kódà kódà, tá à ń gun orí òkè káì, tá à ń gun orí òkè ká kó kódà kódà, kéèyàn wá gbọ́rú ọ̀rọ̀ yẹn, mọ̀ pé àkọ́kọ́ pásítọ̀ yẹn á wò pé so Ọlọ́run kọ́ ló pé òun báyìí. So ẹ dẹ̀ rí wípé ìdí nìyẹn tó fi jẹ́ wípé àwọn ìránṣẹ́ Ọlọ́run yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ti wọnú ayé ní. Amòfin tẹnumọ́ wípé màá tún sáré lọ ságbo àwọn olórin pé kò ń ṣe ibi tí wọ́n bá gbogbo ibi tí wọ́n bá pè ẹ́ sí ni kò lọ, torí wọ́n fẹ́ fún ẹ ní 2 million, 3 million, 4 million, 5 million.
Ẹlòmíì ti rìn kọjá kíní, ẹlòmíì ṣe ritual. Ò ní jẹ́ kí wọ́n lù ẹ́, because ẹ rí wípé wọ́n ti rí wípé owó ni wọ́n láì láti sọ pé tó bá ti ní owó lọ́wọ́, àwọn èèyàn á tẹ̀lé ẹ. Ṣé bó tún ṣe yẹ kó rí nínú ìjọ Ọlọ́run nìyẹn, àbí ká fi ọ̀nà ìgbàlà hàn àwọn èèyàn? Ṣé bí orílẹ̀-èdè wa ṣé, oh my God, Lisa paya karala baba shanda, ṣe rí ayé ẹkún dẹ̀ ń gbọ̀n mi, torí mo sọ ní ọdún kan, mo rántí nígbà yẹn, a lọ sí chọ́ọ̀chì kan. Oh my God, èmi àtàbúrò mi, mi ò lè padà lọ chọ́ọ̀chì yẹn lọ́jọ́ kejì nígbà míì ní Sunday míì. Ìdí ni wípé ìrònú dé bá ilé ayé mi. Tó bá ti wọlé báyìí, wọ́n ti máa size ẹ. Wọ́n á ti size wọ́ọ̀tì aṣọ tó wọ̀, ó ti níbi tí wọ́n á ní kó lọ. Èmi àti ọ̀rẹ́ mi náà a lọ program kan ní Èkó ńgbà kan. Gbogbo àyè tẹ máa ń rí níwájú yẹn, wọ́n ti fowó rà á ní o. Àwa tètè débẹ̀ pé a fẹ́ meet great man of God. Èmi àtọ̀rẹ́ mi wà nú àdúrà. Olúwa, wọ̀ wá lágbára, wọ̀ wá lágbára, lò wá fún iṣẹ́ ẹ̀. Ọ̀rọ̀ tí mo fi ń rẹ́rìn yìí, èmi àtọ̀rẹ́ mi sunkún sí o pé Olúwa tètè dìde. Àṣé a kàn tètè débẹ̀ lásán ni, gbogbo àyè wájú yẹn wọ́n ti rà á.
Wọ́n ti rà á.
So ẹ wo nǹkan ṣẹlẹ̀ nínú ìjọ.
Àwọn wo ló rà á? Ẹ má bínú, ẹ má bínú, àwọn wo ló ń rà á? Kí nìdí tán fi ń rà á? Ta náà ń sanwó fún?
Àwọn tó ní káàdì tó wà lọ́wọ́ ni. Èló lèmi fẹ́ dá lọ́jọ́ yẹn? Èló ló wà lọ́wọ́ mi? Bóyá mo mú 1,000 dání. Ṣé àwọn tí wọ́n ti book online tán níbi 500K, tán ti fi book hòtẹ́ẹ̀lì, tán ti ṣe pé front seat. Èmi ò mọ̀- Ẹ wo, alọ́ tí ń ṣẹlẹ̀ nínú ìjọ. Ṣe rí gbólóhùn yẹn, gbólóhùn tó ṣe àkóbá, tó dẹ̀ jẹ́ ó tún jẹ́ kí ó jẹ́ kí àwọn èèyàn kó tún rí àṣírí ìjọ sí i. Gbólóhùn yẹn gan ó tàbùkù ìjọ Ọlọ́run wípé ṣé owó la wá ń sìn nínú ìjọ Ọlọ́run lónìí ni? Ẹ dẹ̀ rí i pé ìdí nìyẹn tẹ́ pé ẹlòmíà fẹ́ ṣe anniversary, wọ́n á lọ máa pe olóṣèlú kan, wọ́n á lọ máa pe olówó kan pé kó wá kíní kan kíní kan ó ra labasa tata yanda. So gbólóhùn táwọn sọ yẹn, wọ́n ti gbàgbé ibi tán ti bẹ̀rẹ̀, wọ́n ti gbàgbé bí wọ́n ṣe bẹ̀rẹ̀. Torí tó bá jẹ́ wípé ẹnìkan sọ fún àwọn èèyàn pé o ò rí pásítọ̀ tó ń tẹ̀lé yìí ni, o ò rí bàtà tó ń wọ̀ ni, o ò rí nǹkan tó ń wọ̀ ni, ó ṣe tẹ̀lé pásítọ̀ àkùṣẹ́. Tó bá ti tẹ̀lé pásíjì tán kà fún wọn yẹn, wọ́n ní ìbùkún máa ń jẹ́ kéèyàn lọ́rẹ̀ẹ́, òṣì máa ń lé àwọn èèyàn dànù. Ṣé, oh God, ṣé ohun tó yẹ kán tún fáwọn èèyàn nìyẹn pé àwọn wa ní "I will never follow a poor pastor. I will never." Oh my God, oh my God, oh my God. Tí Bíbélì dẹ̀ sọ pé blessed are the poor in spirit, for they shall inherit the kingdom of God. So ayé túmọ̀ sí pé a ti fi ìyìn rere ìgbàlà lẹ̀, owó la gbé sórí. Ẹ dẹ̀ rí ìdí nìyẹn tẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ young people àti àwọn tó ń kọrin yẹn, wọ́n á lọ wọnú tí ò yẹ kán wọ̀ lọ pé kówó ìsàlèdè káwọn náà lè rí yàn kó sáàrin wọn. Ẹ dẹ̀ rí wípé ìdí nìyẹn tó fi jẹ́ pé wọ́n á máa bẹ̀rẹ̀ sí ní san ìdíyelé, wọ́n á máa san sacrifice. Pásítọ̀ mi bó ṣe wà yẹn, kò lè má bá obìnrin sùn, obìnrin olóbìnrin tí wọ́n ṣèyàwó ẹ̀ o, obìnrin olóbìnrin tán máa bá sùn, wọ́n dẹ̀ ń lò wọ́n ni àwọn ọmọ kéékèèké tán máa lò káàkiri, tán máa fi ṣe kinní. So torí pé àwọn owó yìí náà ni. So nígbà tí ìjọba ti ń preach irú nǹkan bẹ́ẹ̀ yẹn, káwọn èèyàn lọ ka Deuteronomy yẹn, wọ́n á rí ohun tí mò ń sọ. Wọ́n ti jẹun, wọ́n ti yó, wọ́n ti sanra. So irú àwa tá a ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ yẹn, ohun tó ń sọ ni wípé káwọn èèyàn má tẹ̀lé wa torí pé àlówó lọ́wọ́ o.
Ah, ó lágbára.
Bó ṣe rí nìyẹn. Ó burú gan, ó burú gan. Àṣìṣe ọ̀rọ̀ ni ọ̀rọ̀ yẹn.
Ṣé ẹ máa wò pé bóyá àwọn èèyàn dẹ̀ ló ń ṣe ọ̀rọ̀ wọn tú, bóyá kì í ṣe nǹkan fẹ́ sọ nìyẹn?
Kò sí nǹkan tó fẹ́ sọ bí ẹ̀yin náà gbọ́ fídíò yẹn. Kò sí nǹkan tó fẹ́ sọ ju pé wọ́n ní ẹ̀yìn téèyàn bá lówó lọ́wọ́ yóò lọ́rẹ̀ẹ́, tí ò bá dẹ̀ sówó kò ní sí ọ̀rẹ́. Bí passage tán kà nìyẹn. Ìwé proverb kìíní kọ́nà kà ní.
Bẹ́ẹ̀ ni.
Pé yóò lọ rẹ̀ tí ò bá dẹ̀ ti sówó kò sọ rẹ̀ pé so ìpọ́njú máa ń lé àwọn èèyàn ni pé I will never follow a poor pastor, I will never follow. Ó túmọ̀ sí, oh my God, so òrìlà ṣàtàyàndà. Ẹ dẹ̀ rí wípé ìdí nìyẹn tó fi jẹ́ pé àárí agbára Ọlọ́run bíi tàtijọ́, àárí agbára Ọlọ́run bíi tàtijọ́. Wọ́n ti kọ́ àwọn èèyàn wípé owó, ẹni tó bá lówó lọ́lọ́run ń lò, ẹni tó bá lówó lànà tí ń wà lórí ẹ̀. Ìdí náà nìyẹn táwọn èèyàn míì fi ń ṣìnà, tó yẹ pé tí a bá sọ àsọtẹ́lẹ̀, ẹlòmíì á wò pé ta ló sọ àsọtẹ́lẹ̀ yìí, ibo náà ti mọ̀, irú mọ́tò wo ló ń gùn, irú mọ́tò wo ló gbé sídìí. Oh God, rí labashanda tí wọ́n á dẹ̀ sọ ìgbàlà wọn nù, torí wípé criteria táwọn fi ń wò nìyẹn pé at least Ọlọ́run bá pè lóòótọ́, ó yẹ kó ní some millions of naira dání, mọ́tò bíi 40 million ló yẹ kó máa gùn.
Àwọn nǹkan ńláńlá.
So ẹ dẹ̀ rí káwọn èèyàn tún lọ ka Luke 12:15. Gbogbo ẹ wo ohun tó bá yàn lọ́kàn jẹ́ ni gbólóhùn tí wọ́n sọ yẹn tí ò lọ rárá, tí ò lọ rárá àtọ́.
Ó dáa, ṣé rí gbogbo àwọn ọ̀rọ̀ tá a ti ń sọ látàárọ̀ yìí nípa ti àwọn wòlíì tó ń sọ àsọtẹ́lẹ̀ tí ò bọ́ sí, táwọn míì ń pè ní àsọtẹ́lẹ̀ èké, àti àwọn irú ọ̀rọ̀ míì táwọn ìránṣẹ́ Ọlọ́run míì ń sọ lẹ́nu, àwọn kan tún sì ń tẹ̀lé wọn síbẹ̀, àwọn kan tún sì ń tẹ̀lé wọn síbẹ̀. Ǹjẹ́ àwọn tó ń tẹ̀lé wọn yẹn, ṣé wọ́n jẹ̀bi?
Àwọn jẹ̀bi. Kò sẹ́ni tí ò ní léyàn lẹ́yìn, kò sẹ́ni tí ò ní léyàn lẹ́yìn. Ojú tẹ̀yìn fi wò kọ́ làwọn fi wò. Ẹlòmíín wò mí báyìí nísìn, tó bá gbọ́ gbogbo ẹ̀ tán, ó máa bú mi ni. Ẹlòmíín tó bá gbọ́ gbogbo ẹ̀ tán, á ní à káre pásítọ̀ o, káre o. Àwọn ìyá yẹn míì máa pè mí pé àkáre ọmọ mi o, inú mi ń dùn sẹ́ tí n bá wú ẹ o bẹ́ẹ̀ yẹn. So ẹlòmíín dẹ̀ ní á ní ẹlòmíín á kọ ìpè. So perspective wa yàtọ̀, so wọn lè má a lè sọ pé àwọn èèyàn wọn ní léèyàn lẹ́yìn, wọn léèyàn lẹ́yìn ni. But ohun tí irú àwa báyìí dúró fún ni wípé, ẹ dẹ̀ rí i pé mo máa ń tẹnu mọ́ ni wípé káwọn èèyàn bọ́ sí ojú ìmọ̀ òtítọ́, ká mọ̀ òtítọ́ gan. Mi ò sọ pé I'm 100% rárá rárá àtọ̀. Mo ti rí ọjọ́ tí ẹ pé ọjà pé bí 2-3 years ago, I give a certain prophecy níjọ. Mo sọ fún wọn kíní yẹn ò dẹ̀ rí bẹ́ẹ̀. At the end of the day, mo dẹ̀ bọ́ sórí pẹpẹ, mo sọ fún wọn padà, mo ní nǹkan báyìí báyìí tí mo sọ fún yín, ìdí nìyí tí ò fi rí bẹ́ẹ̀, báyìí báyìí ni. Mi ò máa tún sọ pé ẹ kíní kankan kan. Mo sọ fún wọn pé à mo miss ẹ̀ ń bẹ̀ yẹn, ìdí tí mo dẹ̀ ṣe miss ẹ̀ rèé, emotion mi ni o, nǹkan kan. Mo ṣáà ṣàlàyé fún wọn. Ṣé rí tí wòlíì bá ti gbéra ẹ̀ pé àwọn àti Ọlọ́run, deputy God làwọn, kò sígbà tí Ọlọ́run ní máa fàyè àwọn nǹkan kan sílẹ̀. Ìwé Isaiah 42 verse 8, ó ní, "I will never share my glory with any man." Ọlọ́run ò ní pín ògo ẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni. So wọ́n máa padà máa ní follower ní. A lè blame àwọn tó ń tẹ̀lé wọn, àwọn yẹn ò tí ì rí ìmọ́lẹ̀ ní. Bíbélì wípé ó ní ẹ̀yin ò mọ òtítọ́, òtítọ́ yóò sì ṣe kí ni? Yóò sọ yín di òmìnira. So títí tí wọ́n fi mọ òtítọ́, a máa sọ ohun tá à ń sọ yìí. Ọjọ́ kan ìmọ́lẹ̀ òtítọ́ yóò mọ́ wọn, wọ́n á kúrò nínú òkùnkùn, wọ́n á mọ ohun tó tọ́ àti ohun tí kò tọ́. Ayé ta wà yìí, ṣé ẹ̀rí ẹlòmíì tó yẹ pé tẹ bá gbé cup red síwájú, tẹ gbé, tẹ bá ní kí lélẹ̀, ó lè ní black ni. Bó ṣe rí tó, irọ́ ti jàrá báyìí ilé ayé ẹlòmíì débẹ̀ tó yẹ pé á pe rere ní ibi ni, á pe ibi ní rere ni. Àwọn kan wà bẹ́ẹ̀ láyé, báwọn kan ṣe rí bẹ́ẹ̀ kò sí ni wọ́n á wọ́n ṣe máa pè nìyẹn, not nothing. Bó ṣe rí nìyẹn. Olúwa máa kà ṣàyà. Ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀ àsọtẹ́lẹ̀. Olúwa fẹ́ sọ̀rọ̀ jáde fáwọn èèyàn yìí labasa yìí katalira bakasasayanda. Ká àwọn èèyàn wa tó wà ní UK, ká gbàdúrà fún wọn. Yes, àwọn ọmọ Nàìjíríà, there is a kind of challenge tó ń bọ̀ lọ́wọ́lọ́wọ́ sí àwọn èèyàn ní UK. Mazaya tayita libra kabalaka shandalabakasaya. Anybody tó bá ṣàléyàn bẹ̀, kó fàdúrà ràn wọ́n lọ́wọ́ kí àwọn nǹkan kan má gbé àwọn òfin jáde tó yẹ pé á túbọ̀ mú ìlú yẹn le fáwọn èèyàn tó wà ń bẹ̀. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ dẹ̀ rí i pé mo sì ń tẹnu mọ́, regardless of what ẹlòmíì mo rí tẹlòmíì kọ comment pé kíní kankan kan, mi sọ pé máa yọ Trump, but ẹ̀yẹ́ máa wò pé kọ́dún yìí tó dá sí méjì, Trump gangan ní ìdí àdúrà tó lóun gangan máa ní ìdojúkọ. Mo tún tẹnu mọ́, Olúwa bá mi sọ again, Olúwa bá mi sọ lizata yakara labakashanda. Then ní agbo àwọn tó ń kọrin yìí, wọ́n sì nílò àdúrà o. Màá sì tún máa tẹnu mọ́, wọ́n pè ẹ́ síbi, wọ́n fún ẹ 2 million, wọ́n fún ẹ 3 million, ó lọ bẹ̀ pé kinní kan, Ọlọ́run á jẹun lù ẹ̀. Mo sì ń tẹnu mọ́, ikú òjijì ó wà o, ó wà o. And then Olúwa tún bá mi sọ̀rọ̀ wípé ọdún yìí jẹ́ ọdún tó yẹ wípé Sátánì fẹ́, ó fẹ́ gé igi tí ò gbó. And then ẹ máa rí ikú àìtọ́jọ́ láàárín obìnrin tó pọ̀ lọ́dún yìí. Mazaka paraka sata, àwọn sudden death láàárín obìnrin ni ó máa pọ̀ gan. Ẹ máa wò pé lágbájá tí wọn ò tí dàgbà rárá, below 50, èmi tó bá rọra ré ní 50 tí wọn ò tí pé 60 rárá, Olúwa ló máa pọ̀ gan lọ́dún yìí. Mo sọ, mo ra laka ṣanda kó rebo sáìlì kàtàtàtà. Àwọn èèyàn gbọ́dọ̀ gbàdúrà gan. Gbogbo abiyamọ tọ́lọ́run bless ẹ pẹ̀lú ọmọbìnrin tí fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Sátánì fẹ́ gégi tí àwọn igi tí ògbó fẹ́ rè lulẹ̀ lórúkọ Jésù. Ọmọ ẹ̀ ò ní jẹ́ ìpín. Ẹ̀jẹ̀ Jésù yóò fọhùn lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Ẹ ohun tí ẹ máa karata yìí ká ṣàǹdà, ohun tí ẹ jìṣẹ́ jìyà lé lórí, wọn ò ní gbà lójijì lórúkọ Jésù. Wọn ò ní gbòkú ọmọ wa bá ilé lórúkọ Olúwa. Lizapa kasata. Ohun tí mo ṣáà rí nìyẹn. And then there is a kind of ojú ọjọ́ that is in the US tí ò ní wà comfortable dáadáa. Ẹ mọ̀ pé weather wọn náà lágbára tẹ́lẹ̀ o. Mo ṣáà rí àwọn kankan tó yẹ pé bí atẹ́gùn, bí ìjì tó lágbára gan tó máa ṣẹlẹ̀. But Olúwa sọ fún mi káwọn èèyàn gbàdúrà gidigidi lórí ikú àìtọ́jọ́. Then lórí Nollywood, àwọn òṣèré, a sì máa gbọ́ news lórí wọn náà lọ́dún yìí tó lágbára o. Kí wọ́n gbàdúrà dáadáa, kí Ọlọ́run kó gbàkóso. Míì náà nínú wọn náà, ìrìn tán ti rìn ní o, kò ń ṣe pé kinní kankan. Àwọn míì, ìrìn tán ti rìn pé aṣàbùdọ̀ lówó yìí, òkìkí ìlà ń wá, òun ni ẹlòmíì fi bọ́ sínú gbogbo àwọn tí wọ́n bọ́ sí yẹn. So ìwọ tó dẹ̀ rìn kankan, tó kàn dá dúró ní àárín wọn, má jẹ́ kí wọ́n gbé ẹ kán pòwe lórí ayé ẹ pé ẹja lẹja ń jẹ sanra. Má jẹ́ ń jẹ kán fi sanra ní agbára Ọlọ́run. Máa kalabarabaka ṣàǹdà. Olúwa dẹ̀ sọ fún mi pé ìtìjú máa bá ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú lọ́dún yìí. Makusi litalia kasasa. Mo rí ẹnìkan tó yẹ pé wọ́n lẹ poster ẹ̀, mi ò ní sọ anything lórí mi ní dárúkọ, but wọ́n lẹ poster ẹ̀, mo dẹ̀ rí ẹ̀jẹ̀ tó ń ṣàn lórí poster ẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni wọ́n máa sáré. Ẹ rí i pé eré ìje tó máa sá, òun kọ́ ló máa end eré ìje náà, kò ní rí òpin eré ìje tó sá yẹn. Bó ṣe jẹ́ nìyẹn.
Ṣé ẹni yẹn, ipò wo ló ń dù?
Ah, lára àwọn olóṣèlú yẹn ni mi ì fẹ́ sọ̀rọ̀ much. Ẹ mọ bí mo ṣe máa ń sọ àsọtẹ́lẹ̀ mi, but bó ṣe jẹ́ nìyẹn, gbogbo wa la máa rí. Gbogbo wa la máa rí.
Ọlọ́run wá ṣàánú o. Ọ̀dà, ẹ ṣeun. Ẹ dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́, kẹ́ ẹ sì pe nọ́mbà yín fáwọn èèyàn. Tẹ́ bá lọ́rọ̀ àmọ̀ràn tẹ́ ẹ tún sì fẹ́ fi kún, ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn kún ká tó máa lọ.
Bẹ́ẹ̀ ṣe ní kí n fa àmọ̀ràn síta, Olúwa fún mi scripture yìí: pẹ̀lú Olúwa ohun gbogbo ní ṣíṣe. Olúwa ní kí n sọ fún ẹ, ìwọ tó ń gbọ́ mi, tó wò mí yẹn, má rò wípé o ti dé kòríta kò ṣeé ṣe mọ́. Pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Pé màkàsà yìí tata lálàbàkàsàdà, pé Ọlọ́run sí kòríta yẹn, ó máa dá ẹ lóhùn. Ralu ṣàtàyà kàtàyí lábọ̀bọ̀vẹ́lẹ̀ masasa. Olúwa máa dá ẹ lóhùn. Pé Ọlọ́run ní kòríta ẹ̀, nítorí Psalm 102 verse 13 lọ́ka, àkókò láti ṣe ojú rere sí ẹ ti tó, àkókò tí wàá rí àánú gbà ti tó. Olúwa yóò rọ̀jò àánú, yóò dẹ̀ ṣílẹ̀kùn ìbùkún lórúkọ Jésù Kristi. Lisa tatatayanda. Orúkọ mi ò yí padà, Prophet Tèmítọ́pẹ́ Solomon. Ọ̀rọ̀ àmọ̀ràn mi náà ni wípé má sáré kọjá kádàrá. O ò lè sáré ju ẹni tó dá ẹ lọ. O ò lè, tó bá ti gbìyànjú pé o fẹ́ sáré ju ẹni tó di ọwọ́ ẹ̀ mú, tó dá ẹ wáyé, o fẹ́ sáré jù lọ, ìrìn àjò yẹn jẹ́ ìrìn àjò tó léwu, tó dẹ̀ jẹ́ pé oríṣiríṣi ló lè là kọjá. Ìfáàtò púpọ̀ àìtọ́jọ́, o lè bọ́ sọ́wọ́ àwọn àmọ̀tẹ́kùn tẹ́ wí pé àwọn ẹja ẹlẹ́ja ń jẹ sanra, o lè bọ́ sọ́wọ́ wọn kán jẹ ẹja ẹ̀ kán fi sanra. Ìdí nìyí tó fi jẹ́ pé nínú ohun gbogbo, o nílò sùúrù, O nílò sùúrù. Fàyè fún Kristi. Jésù ní ọ̀nà ìyè. Bíbélì wípé ìmọ́lẹ̀ náà tàn, òkùnkùn kankan ò sì lè borí ẹ̀. Wọnú ìmọ́lẹ̀ Kristi lọ kí o borí gbogbo agbára òkùnkùn ayé yìí. Máa gbàdúrà yìí: agbára típá òkùnkùn kankan ò lè kà, Olúwa gbé wọ̀ mí. Ọlọ́run á dẹ̀ ṣe. Jésù lọ́nà yìí. Fàyè ẹ̀ fún Kristi. Àlàáfíà ní fún ọ.
Ẹ ṣeun. Ẹ pe nọ́mbà yín torí àwọn tó bá fẹ́ pè yín.
08116038917, 08116038917.
Ó dáa.
God bless you.
Ẹ ṣeun, wòlíì Tèmítọ́pẹ́ Solomon. Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, kí lè ròyìn? Ẹ fi sí ojú òpó ìfi èrò ẹni hàn sí comment section yẹn. Ẹ ṣeun o. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wo lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ̀yin èèyàn wa nílé lóko, orúkọ mi ni Tóyọ̀sí Adésànyà, òṣèré orí ìtàgé ni mí. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó, ó ta lẹ́nu. Kí lẹ̀ ń fẹ́ tẹ̀ bá ń bẹ̀? Ṣé current affairs ni? Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ìgbàlódé, bí gbogbo nǹkan ṣe ń lọ sí, àṣà àti ìṣe, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV ni mo endorse ẹ̀.